À ń tẹ̀síwájú. Bí ìkólọsókè náà yóò ti rí òní kókó tá a fẹ́ gbé yẹ̀wò láàárọ̀ yìí. Nínú ìwé Tẹsalóníkà yẹn, Tẹsalóníkà kínní orí 4 ẹsẹ̀ 17, ẹ gbọ́. Ó ní nígbà náà lé a ó sì gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa lé ojú ọ̀run, bẹ́ẹ̀ lé àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Bí ìkólọsókè náà ó ti rí, òun là ń kíyèsí láàárọ̀ yìí. A ti ṣàlàyé nínú ẹ̀kọ́ wa ti jẹjọ pé bóyá a wà láyé gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi tàbí a ti sùn nínú Olúwa, ìkólọsókè àwọn àyànfẹ́ kò sí ìyọnu, kò sí ní tó yẹ kó pa wá láyà, kò sí ní tó yẹ kó bà wá lẹ́rù, torí wípé bóyá a ti kú o tàbá wà láàyè kò dí wa lọ́wọ́ láti bá Jésù Kristi lọ. Pé èyí jẹ́ nǹkan tó ń ba àwọn onígbàgbọ́ ní Kọ́ríńtì àti ní Tẹsalóníkà, ó ń bà wọ́n lẹ́rù, ó ń pa wọ́n láyà. Ṣùgbọ́n Paul àpọ́sítélì ń kọ lẹ́tà sí wọn láti jẹ́ kó yé wọn wípé ìrètí wọn nínú ìpadàbọ̀ Jésù Kristi, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ti ń kú ṣáájú pé Jésù dé, wọ́n fojú rí báyìí, ká má jẹ́ kẹ́rù ó bà wọ́n pé àwọn èèyàn sì ń kú tí Jésù ò tí ì dé, kò túmọ̀ sí wípé àwọn èèyàn ti dẹni ìtanù rárá. Ó ń sọ, ó ń fi ń yé wa wípé ìṣesí wa àti ìhùwàsí wa nígbà tí ẹnikẹ́ni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì bá kú, kí ìṣesí wa àti ìhùwàsí wa má dàbí tàwọn aláìgbàgbọ́. Òtítọ́ ni wípé a yára fún àkókò kan, a ó tún pàdé. Orin tí wọ́n máa ń sábà ń kọ nígbà tá a bá ń ṣèsìnkú àwọn ọmọlẹ́yìn Kristi, wọn ní a ó pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa. Èdè yẹn, ọ̀rọ̀ yẹn, ó wà láti fi wá lọ́kàn balẹ̀ wípé ẹni tó ti lọ yìí, òtítọ́ nípa àrímọ́ lákòókò, ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ tá a tún ṣe kí ni o, tá a tún pàdé papọ̀. Ṣùgbọ́n orin yẹn wà fún àwọn tó gbàgbọ́ nínú Jésù Kristi nìkan. Aláìgbàgbọ́ tó kú tẹ́ ẹ sin, ẹ lè ríra mọ́, ọ̀sán àtòru níyín, ẹ lè ṣe kí ni o, ẹ lè pàdé, kò ṣeé ṣe, ẹ lè pàdé mọ́. Ṣùgbọ́n àwọn onígbàgbọ́ nínú Kristi tí wọ́n pínyà nípa ikú, wọn ó tún pàdé, a ó tún pàdé papọ̀. Ṣùgbọ́n táwọn aláìgbàgbọ́ bá fẹ́ kọrin tiwọn, àwọn ò lè kọrin. Bí wọ́n bá fẹnu wọn kọ́ pé a pàdé lẹ́sẹ̀ Jésù, wọ́n ń parọ́ nítorí pé a lè pàdé. Ibi táwọn ń lọ kò lè já síbi ìyè. Àwọn tí wọ́n jọ ṣègbé ni wọ́n jọ pàdé lọ́run àpáàdì. Àwọn làwọn jọ pàdé lọ́run àpáàdì. Èṣù àtọlọ́run ò lè pàdé papọ̀ mọ́. Gbogbo àwọn tó jẹ́ tèṣù, ọ̀dọ̀ èṣù wọn máa wà. Àwọn tó jẹ́ ti Jésù, ọ̀dọ̀ Jésù ni wọ́n máa wà. Jésù wípé níbi tí mo wà kí ẹ̀yin náà lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ ké hallelujah. Lẹ́yìn àjíǹde, àwọn tí ó sùn nínú Olúwa, tí ó wà láàyè nínú Olúwa títí di àtidé Jésù Kristi ni a ó gbà sókè kúrò láyé àti lọ́wọ́ agbára búburú gbogbo èyí tí ó yí wa ká lákòókò tá a lè máa fojú rí, tá a lè máa fetí gbọ́, tá a lè máa wò nínú móhùnmáwòrán, oríṣiríṣi àwọn agbára. Lákòókò tí ìmọ̀ ìjìnlẹ̀, ìmọ̀ ẹ̀rọ tó ti di tọ́rọ́ fọ́nkálẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a bá ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run ní àṣòro fún wa láti gbàgbọ́ pé ṣé yóò sì ṣeé ṣe. Ẹ jẹ́ n sọ fún yín wípé ìmọ̀ ẹ̀rọ ò dí Ọlọ́run lọ́wọ́ láti ṣiṣẹ́. Ìmọ̀ ìjìnlẹ̀, ìmọ̀ àwọn onísáyẹ́ǹsì kò dí Ọlọ́run lọ́wọ́ láti ṣiṣẹ́ rẹ̀. A sọ fún wa pé àwọn tó wà láyé, tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbàsókè, ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé eléyìí.
Gbogbo onígbàgbọ́ nínú Kristi Jésù tó dúró lórí ìgbàgbọ́ ẹ̀ nínú Jésù títí ikú fi pa ojú ẹ̀ dé, ó ti soríire. Òun ti bọ́ lọ́wọ́ ìdààmú àti ìpọ́njú ayé yìí. Kí ló kù tí ń retí? Ń retí ìpadàbọ̀ wá Olúwa. Bó tilẹ̀ jẹ́ wípé lọ́gán tí ẹ̀mí ti jáde, ẹ̀mí gòkè tọ̀ Olúwa lọ, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ara àti ẹ̀mí ti ṣe kí ni o, ó ti pínyà. Ọjọ́ kan wá ń bọ̀ tí ara àti ẹ̀mí tó ti pínyà yá tó ṣe kí ni, á tó pàdé papọ̀. Ọjọ́ yẹn lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ ké hallelujah o. À ń ṣàlàyé fún wa wípé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣẹlẹ̀, à ń lọ pàdé Olúwa láwọ̀ sánmọ̀. Ìgbà yẹn ìṣẹ̀lẹ̀ méjì ló fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n máa ṣàlàyé ẹ̀ lọ́nà tí ó yé wa tí ò ní dojúrú bí tí wù kọ́ mọ. Gbogbo nǹkan wọ̀nyí yóò ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú kan péré. Bígbà téèyàn bá ṣẹ́jú pírí náà ní gbogbo tá à ń sọ ẹ̀ ó ṣẹlẹ̀. Kìí ṣe pé nǹkan tí ó máa ṣẹlẹ̀ díẹ̀ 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 rárá. Ọ̀rọ̀ ìgbàsókè á jẹ́ ìṣẹ̀lẹ̀ òjijì. Bẹ́sù ti wù kó gbọ́n tó, bó ti wù kó ṣe tó, kò lágbára tó Ọlọ́run ẹlẹ́dàá tó dáa. Kò lágbára lórí àwa àyànfẹ́, kò lágbára. Abájọ Bíbélì wípé àwọn tó fi fún mi, kò sẹ́nì kankan tó lè já wọn gbà kúrò lọ́wọ́ mi. Jésù Olúwa ní agbára tó tó láti kó àwa àyànfẹ́ rẹ̀ délé rẹ̀ lókè. Ẹ ké hallelujah o. Ẹ má ṣe bẹ̀rù. Ká bàbá wa níbi tá a bá wá ti múra, tá a ti múra, tó bá rí bákan kan, ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run aláṣepé nínú gbogbo iṣẹ́ rẹ̀. Aláṣepé òní Ọlọ́run. Tá a bá wo ìwé Kọ́ríńtì ìkíní orí 15 ẹsẹ̀ 52, Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 52, ó ní a ó pa wá lára dà. Níbi ẹsẹ̀ yẹn kásẹ̀ tó débi tó ti sọ yẹn, ó ní ní ìṣẹ́jú lọ́gán, ní ìṣẹ́jú nígbà ìpè kẹyìn, nítorí pé ìpè yóò dùn, a ó sì jí àwọn òkú dìde lé àìdíbàjẹ́, a ó sì pa wá lára dà. Gbogbo àwọn tí wọ́n ti kú nínú Kristi, bóyá lòmíì nígbà tó wà nínú ayé, ó jẹ́ agéwọ́ tàbí afọ́jú kó tó kú, kò ní jí gẹ́gẹ́ bí afọ́jú mọ́, á jí pẹ̀lú ojú ẹ̀ méjèèjì. Ẹ ké hallelujah o. Kí ni ìdí ẹ̀? Ìdí ẹ̀ ni wípé a ó jí pẹ̀lú ara àìdíbàjẹ́.
Nítorí pé ara àìdíbàjẹ́ yìí kò lè ṣàìgbé àìdíbàjẹ́ wọ̀.
Ara àìdíbàjẹ́ kò lè ṣe àìgbé èyí tó ti díbàjẹ́ yìí wọ̀.
Àti ara kíkú yìí kò lè ṣàìgbé àìkú wọ̀.
Ara èyí tó ń kú yìí, ara tó ń bàjẹ́ yìí, ó di dandan kó gbé tí èé ṣe kí ni o, tí èé bàjẹ́ wọ̀. Ẹ ké hallelujah. Ara tí máa ń dùn ọ́, tára máa ń ro ọ́, tó máa ń wá oògùn fẹ́ńsíìkì káàkiri, ara yẹn á ti sọnù. Ara titun, ara tó jẹ́ wípé ó bá ara ògo Kristi dọ́gba, ara yẹn la fẹ́ gbà. Gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ ń bì í kò ní í ṣe pẹ̀lú àwọn ẹlẹ́sìn míì o. Bí gbogbo ẹ̀sìn tàbí gbogbo èèyàn ti wù kán pọ̀ tó láyé, ẹ̀kọ́ tá à ń kọ́ yìí ọkàn wọn. Àwọn tí a fi ẹ̀jẹ̀ Jésù Kristi rà padà nìkan ṣoṣo ni wọ́n nípa nínú tá à ń kẹ́kọ̀ọ́ lé lórí. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu pé bó wà lá ṣe, bó lá wá ṣe. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. Tí ò bá ní Ọlọ́run lára nígbà tí Nóà, báyé ṣe pọ̀ tó ní gbogbo ìgbà náà, tí ò ro Ọlọ́run lójú láti fi ìkún omi gbá gbogbo orílẹ̀-èdè àgbáyé lọ nígbà náà, tó sì dá èèyàn 8 péré sí. Ha! Kò lè ní Ọlọ́run lára láti má wu ẹnikẹ́ni lẹ́yìn ìgbà ó bá kó àwọn tiẹ̀ lọ tán. Àwọn tiẹ̀ nìkan ló ń bọ̀ wá kó. Tó o bá léèyàn kan tó fẹ́ kó ná ò nípìn nínú ìṣẹ̀lẹ̀ tá à ń sọ nípa rẹ̀, nítorí ní láti ṣe fún náà ni kó wàásù Jésù fún.
Kó gba Jésù lólúwa. Ìwà kọ́ o, kì í sọ̀rọ̀ wà mẹ́rin ọ̀yá yí ó mutí, ọ̀yá mọ̀ mutí mọ̀ sọ̀rọ̀ fẹ́ ṣé wọn náà fẹ́ no ọ̀rọ̀ mọ̀ mutí mọ́ kọ́. Kí ni mú yàn mutí? Alágbájá ò sì yá láìgbọràn ńrọ́, nǹkan kan ní mú kọjá láìgbọràn. Ẹ̀mí kan ní ń ṣiṣẹ́ nínú ọmọ aláìgbọràn. Àwọn ọmọ aláìgbọràn, ẹ̀mí kan ní ń ṣàkóso ayé wọn. Kẹ́mi tí ń ṣàkóso wọn yẹn padà lẹ́yìn rẹ̀ ló lè jẹ́ àǹfààní fún un. Nígbà tí àwọn tí ó sùn nínú Olúwa bá jíǹde, tí a sì kó àwọn àyànfẹ́ tí ó wà láàyè jọ pẹ̀lú wọn láti pàdé Kristi, wọn yóò rí ara titun tá ó fi fún wọn látọ̀dọ̀ Olúwa. Ẹ ké hallelujah o. Àwọ̀ tá a jẹ́ nígbà náà, èmi ò wá mọ̀. Bóyá láwọ̀ dúdú náà là á jẹ́ níwájú Ọlọ́run lọ́hùn, èmi ò mọ̀. Bóyá láwọ̀ pupa là á jẹ́, èmi ò mọ̀. Olúwa nìkan ló ṣe kí ni o, ló mọ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé nínú ayé ń bì, Ọlọ́run ó dá wa ní ẹ̀yà àti àwọ̀ tó yàtọ̀ọ̀tọ̀. Àwọn kan aláwọ̀ dúdú ni wọn ló dúdú bíi kóró sin. Ẹlòmíì ò dúdú, kò pupa, ọ̀rọ̀ra mọ́ níwọ̀nba ni. Ara àwọn tó funfun, ara fín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó fún wa ní àwọ̀ àti ẹ̀yà tó yàtọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n lájíǹde Jésù Kristi, gbogbo wa ó di ẹyọ kan. A ó rí bákan náà. A ó ní àbùdá tọ̀run èyí tó lẹ́wà, èyí tí yóò máa mú kí ayọ̀ wa nígbà gbogbo kó máa kún. Ìgbàkigbà tá a bá ríra wa, ayọ̀ wa máa kún. Kò ní dàbí ẹ̀yà tara tó lè máa mú káwọn kan máa ya àwọn kan sọ́tọ̀. Ẹ ké hallelujah o. Ẹ má gbàgbé, títí dòní, títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ẹ̀yà kan, tẹ́ ẹ bá lọ sí ilẹ̀ àwọn òyìnbó lọ́hùn-ún, àwọn kan wà, wọ́n gbàgbọ́ nínú Jésù o, ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì tiwọn, ìjọsìn, ilé ìjọsìn tiwọn, wọ́n ya tàwọn aláwọ̀ dúdú, wọ́n yà sọ́tọ̀. Wọn ò ní gbà kẹ́ ẹ jọ́sìn pẹ̀lú wọn. Irú ẹ̀ ò ní sí mọ́ ńgbà tá a bá paradà. Àwọ̀ ara tí mú ká ya ẹnìkan sọ́tọ̀, ká ya àwọn kan sọ́tọ̀, àwọ̀ ara àyà ṣe kí ni o? Ọlọ́run á fún wa ní àwọ̀ ara èyí tí ó lè jẹ́ ibi tá ó ti ṣọ̀kan. Ẹ ké hallelujah. Torí wípé ara titun la ó fún wa, ara titun la ó fún wa. Ara èyí tí a gbé sin sínú isà òkú, èyí ni àwọn tí ó kú nínú Olúwa. Ara yẹn á ti díbàjẹ́ torí pé ara erùpẹ̀ ni, kò lè ní ibùgbé pẹ̀lú Ọlọ́run. Nítorí náà la ṣe sin sínú yẹ̀pẹ̀. Ìdí nìyí tó fi ń torí pé ẹ̀ṣẹ̀ ti ba ara yìí jẹ́. Ẹ ká hallelujah o. A ó wá fi ara titun fún wa láti ọ̀dọ̀ Olúwa wa Jésù Kristi. Ara ti òkè ọ̀run, èyí tí a kò fi ọwọ́ ènìyàn, tá ò fọwọ́ ènìyàn ṣe, tá à tọwọ́ èèyàn dá. Ẹ ká hallelujah o. Kí la fẹ́ mú jáde ń bì? Ẹ já wo nǹkan kan níbí iná kí n tó ṣàlàyé tí mo fẹ́ mú jáde fún wa. Ẹ já wo nǹkan kan nínú ìwé Kọ́ríńtì kejì orí 5. Mo fẹ́ kà látẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkarùn-ún. Ó ní nítorí àwa mọ̀ pé bí ilé àgọ́ wa ti ayé yìí bá wó, àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ilé tí a kò fi ọwọ́ kọ́, ti ayérayé nínú àwọn ọ̀run. Nítorí nítòótọ́ àwa ń kérora nínú èyí, àwa sì ń fẹ́ gidigidi láti fi ilé wa láti ọ̀run wá wọ̀ wá. Bí ó bá ṣe pé a ti wọ̀ wá lé aṣọ, a kì yóò bá wa ní hóhó. Nítorí àwa tí ń bẹ nínú àgọ́ yìí ń kérora nítòótọ́, ẹ̀rù ń pa wá, kì í ṣe nítorí tí àwa fẹ́ jẹ́ aláìwọṣọ, ṣùgbọ́n kí a lè wọ̀ wá lé aṣọ, kí iyè kí ó lè gbé ara kíkú mì. Ẹsẹ̀ ìkarùn-ún. Jẹ́ ẹni tí ó ṣe wáyẹ fún nǹkan wọ̀nyí, fún nǹkan yìí ni Ọlọ́run, ẹni tí ó sì ti fi àkọ́so ẹ̀mí fún wa. Ta lè àkọ́so ẹ̀mí yẹn? Jésù Kristi. Ẹ ké hallelujah. Ara tá a fẹ́ gbà níbẹ̀ yẹn kì í ṣe ara ètí ètẹ́ èèyàn lọ́rùn. Hallelujah o. Dáfídì wípé àwòrán rẹ yóò tẹ́ mi lọ́rùn nígbà tí mo bá jí.
Ẹ̀yin èèyàn Ọlọ́run, bóyá àgọ́ ara tó o ní ní ìsìn, bóyá kò tẹ́ ọ lọ́rùn. Ẹnìkan sọ fún mi wípé àá ságọ́ ara wa sì lè mọ́ tẹ́ wa lọ́rùn. Ìwọ tó ò ríran dáadáa, sọ tẹ́ ọ lọ́rùn. Ẹ dá mi lú ẹ̀yin èèyàn, mo ní sọ tẹ́ yín lọ́rùn. Ẹlòmíì ò gbọ́ràn dáadáa, sọ tẹ́ ọ lọ́rùn, kò tẹ́ ọ lọ́rùn. Now tẹlòmíì ò rí bẹ́ẹ̀ yẹn o. Ẹlòmíì wora rẹ̀ títí títí tí ó ní àkínyàsí ẹ̀ ló dé gan tọ́lọ́run sí ẹ̀dá mi lọ́kùnrin. Ó bẹ̀rẹ̀ sí ní pa àgọ́ ara rẹ̀ dà. Gbogbo ẹ̀ láti gbọ́, ó ti ṣẹlẹ̀, ó lè jẹ́ tuntun létí tiyín. Àti rá àwọn tí wọ́n sọ pé àwọn ò fẹ́ jọ́kùnrin, obìnrin làwọn fẹ́ jẹ́. Ẹ rí báyìí, àti rí, àti ẹ̀rá àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ abẹ, ará àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ abẹ tí wọ́n ní jíjọ́kùnrin táwọn jọ́kùnrin ọ̀tá àwọn lọ́rùn, obìnrin làwọn fẹ́ jẹ́. Wọ́n lọ ṣiṣẹ́ abẹ àwọn òyìnbó, wọ́n sọ oríṣiríṣi nǹkan débi pé àgọ́ ara wọn gẹ́gẹ́ bí ọkùnrin ni wọ́n o, but wọ́n sa ipá wọn gẹ́gẹ́ bí èèyàn láti yí ìṣẹ̀dá wọn padà sí tẹlòmíì. Ǹjọ́ tẹ́ wọn lọ́rùn náà ń ṣe yìí? Kò tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n ní àjínde àwọn olóòótọ́, ẹ jẹ́ ń sọ wípé ara tí Ọlọ́run yóò fún wa á jẹ́ ara tí ó tẹ́ wa lọ́rùn. Dáfídì wí ń tiẹ̀, ó ní àwòrán rẹ yóò tẹ́ mi lọ́rùn nígbà tí mo bá jí. Gbogbo ètí ò tẹ́wọ̀ náà lọ́rùn ní ìsìn, ẹlòmíì jíjóbìnrin tó jóbìnrin ń dùn. Pétémi náà bá jọkùnrin ní sẹ́bẹ̀mí náà máa pàṣẹ nínú ilé. Ẹni ọjẹ́ mo ti rí àwọn tó jóbìnrin tó yẹ pé ẹlòmíì ní bòun bá tán ayé wá, obìnrin lòun ó tó jẹ́. Ṣùgbọ́n èmi ń tèmi, bí n bá tán ayé wá, ọkùnrin ní tó jẹ́. Ẹ ké aleluya o, ẹ ké aleluya o, torí pé Jésù Olúwa wa ọkùnrin ni. Mo fẹ́ tó jọ Jésù bí n bá wá. Nítorí náà, ẹ̀yin èèyàn Ọlọ́run, mo kàn fi sọ bí ọ̀rọ̀ ẹ̀rín ni. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé àwòrán tí Ọlọ́run yóò fún wa ń gbà tá a bá padà sínú ara tuntun á jẹ́ àwòrán tí ó tẹ́ wa lọ́rùn. Má dẹ́rù ọba ọ, ẹlòmíà ló ń ṣe ẹ̀ ti sanra jù, má wọ́ọ̀rì, sára sísan ní ọ́lá ni. Nígbà tí o bá bú àgọ́ ara yìí sílẹ̀, yóò fọ́ lágọ̀ọ́ ara tí ò ní ṣe kí ni o, tí ò ní dùn ọ́ mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn tí ó wà láàyè títí di àtidé Olúwa wa, àwọn tí wọn ò tí ì kú, á pa àwọn lára dà, á pa wọn lára dà. Nítorí wípé ara yìí ó jẹ́ ara ìdíbàjẹ́, àti nítorí pé ara ìdíbàjẹ́ yìí kò lè ṣe kíni, kò lè jogún ìjọba Ọlọ́run. A lè gbé ara ìdíbàjẹ́ yìí, a lè gbé wọnú ọ̀run lọ́hùn-ún. Ó ní ara òun ẹ̀jẹ̀ yìí kò lè jogún ìjọba Ọlọ́run. Ẹsẹ̀ ìkelòó ló wà? Ẹsẹ̀ 50 ìwé Kọ́ríńtì kínní yẹn, orí 15. Ẹsẹ̀ 50 ìwé Kọ́ríńtì kínní orí 15 yẹn. Ó ní ara, ǹjẹ́ èyí ni mò ń wí pé ara òun ẹ̀jẹ̀ kò lè jogún ìjọba Ọlọ́run, bẹ́ẹ̀ ni ìdíbàjẹ́ kò lè jogún àìdíbàjẹ́. Ara tá a gbé wọ̀ inú ara erùpẹ̀ tá a wà yára tí máa ń díbàjẹ́ ni, torí pé ara yẹn ò lè gbé lọ́run lọ́run, kò lè gbé ibi àìdíbàjẹ́. Ìdí nìyẹn tí ara yìí á fi yí padà. Èyí tí ó bá ti la inú ibojì lọ, tí a ti kú, tí a ti sin sínú yẹ̀pẹ̀, ara yẹn ti yí padà, so ẹ̀mí ló fẹ́ jáde, á wá gba ara titun. Hallelujah o. Nítorí náà, ara titun tí àìkú ó ní a ó gbà láti ọ̀dọ̀ Olúwa. Nígbà náà ni ọ̀rọ̀ náà tí ìwé mímọ́ ti sọ, tí Jésù Olúwa ti sọ, ìgbà náà ni yóò sọ, tó sọ wípé kì yóò sí ìrora mọ́, kì yóò sí àìsàn mọ́, torí pé ara èyí tára máa ń ro ti ṣe kí ni o, ó ti lọ. Kò ní sí ẹ̀ṣẹ̀ mọ́. Ara tí máa ń dẹ́ṣẹ̀, tí máa ń fún yàn ní àwọn irú ìrònú tó ń rò lọ́wọ́ yẹn, tí mú ọ sí àwọn tí ò tẹ́ Ọlọ́run lọ́rùn, ìyẹn á ti lọ. Ìmòye láti sin Ọlọ́run, láti tẹ́ Ọlọ́run lọ́rùn, láti ṣèfẹ́ Ọlọ́run ló máa wà nígbà náà. Ara ẹ̀ṣẹ̀ á ti lọ. Bíi ti ìgbà tí a wà nínú àgọ́ ti Ádámù ti ìṣáájú, Yóò jẹ́ ara tí yóò wà títí láé. Bá a ṣe ní àgọ́ ara ń sìn, bẹ́ẹ̀ náà láà ní àgọ́ ara lọ́run, ṣùgbọ́n kì í ṣàgọ́ ara ilé la fẹ́ ní mọ́. Mi mọ̀ bóyá àlàyé yẹn clear sí wa débẹ̀. Ẹ ké hallelujah o. Ẹ já wò nínú Kọ́ríńtì kejì orí bóyá ẹ jẹ́ ẹ Kọ́ríńtì kìíní yẹn já kọ́ wo orí 15 náà, káwọ ẹsẹ̀ 45 sísàlẹ̀ díẹ̀. Kọ́ríńtì kìíní orí 15, ó ní ṣùgbọ́n nǹkan ẹnìkan yóò wí pé báwo ni a ó jí àwọn òkú dìde, irú ara wo ni wọ́n ó sì padà sí? Báyàwó náà ti ń rò pé irú bó wà lára tá a ní nígbà yẹn, bó ni ó ṣe rí? Ẹ̀ ó sínú rò. Àwọn èèyàn mi mọ́ ìgbani náà ti ronú bẹ́ẹ̀. Wá gbọ́ dáhùn. Ìdáhùn ti wá fún ọ láàárọ̀ yìí. Ìdáhùn náà ni wípé ìwọ aláìmọye, torí ipò mòye níjú ronú bẹ́ẹ̀, bí ó ṣe rí leléyìí. Ohun tí ìwọ fúrúgbìn kì í yè bí kò ṣe pé ó bá kú, àti èyí tí ìwọ fúrúgbìn, ara tí ń bọ̀ kí ìwọ fúrúgbìn, ṣùgbọ́n irúgbìn lásán òun ni. Ìbáà ṣe álíkámà tàbí irú mìíràn, à ń fi àwọn nǹkan tá à ń gbìn gẹ́gẹ́ bí ohun ọ̀gbìn nísinsìnyí a fi ń ṣàpẹẹrẹ irú ara tá ò jí sí nígbà yẹn. Ká tó tẹ̀síwájú, ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ 38 ni mo wà báyìí. Ẹ jẹ́ á wò gbà tí àwọn tí wọ́n gbin ìgbàdo, ẹ jẹ́ á wò àwọn tí wọ́n bá gbin àgbàdo, hóró àgbàdo la fẹ́ mú lọ sóko àbí? Lẹ́yìn ìgbà tá a bá gbìn tán, ǹjẹ́ hóró náà ló tó máa ń jáde? Hóró kọ́ ló fẹ́ jáde mọ́. Bẹ́ẹ̀ náà ni ó rí ara eléyìí, òun kọ́ la fẹ́ gbé lọ sọ́hùn. Ọlọ́run á fún wa lára mi. Ní tí mò ń ṣàlàyé fún wa, tọ́rọ̀ Ọlọ́run ń ṣàlàyé fún wa òun nìyẹn. Ara eléyìí kọ́ la fẹ́ mú lọ mọ́. So hóró àgbàdo tá a gbìn, kìí ṣe hóró yẹn náà ló fẹ́ máa jáde bọ̀, ṣùgbọ́n á gbé ara tuntun míì jáde wá. Bó tilẹ̀ jẹ́ wípé nígbà tí ara tó gbé jáde yìí bá dàgbà, òun náà tó máa tún ṣe àmújáde hóró mìíràn. Ṣùgbọ́n ẹ má jẹ́ á gbàgbé pé tí a kọ́kọ́ gbìn yẹn, á kọ́kọ́ ṣe kí ni o? Á kọ́kọ́ kú nínú ilẹ̀, á wá gbé àwọ̀ míì, á gbé ara míì, á gbé ara tuntun míì, á gbé jáde. Ẹ ké hallelujah o. Mò ń tẹ̀ síwájú ní ẹsẹ̀ 38. Ó ní ṣùgbọ́n Ọlọ́run fún un ní ara bí ó ti wù ú, àti fún olúkúlùkù irú ara tirẹ̀. Gbogbo ẹran ara kì í ṣe ẹran ara kan náà, ṣùgbọ́n ọ̀tọ̀ li ẹran ara ti ènìyàn, ọ̀tọ̀ li ẹran ara ti ẹranko, ọ̀tọ̀ ní ti ẹja, ọ̀tọ̀ sì ní ti ẹyẹ. Ẹ ké hallelujah o. Now, kí n tó tẹ̀síwájú ń bì, kò ṣeé ṣe fún èèyàn láti ní ìjàmbá. Fún àpẹẹrẹ, kán wá sọ wípé ẹni tó ní ìjàmbá yìí wọ́n fẹ́ ṣe sí abẹ fún, wọ́n ní láti bu ẹran dí ojú ẹran ara rẹ̀ tí ó ti ní ìjàmbá yẹn, kán wá lọ rèé bu ẹran ti màálù, tàbí kán lọ rèé bu ẹran ara ti ẹja tàbí ti ẹyẹ. Sọ ṣeéṣe? Kò ṣeéṣe. Ara ẹran tèèyàn náà ni wọ́n ṣe kí ni o, ni wọ́n fi sí. Ẹ ké hallelujah o. Ó ní ara ti òkè ọ̀run ń bẹ, ẹsẹ̀ 40. Ara ti ayé pẹ̀lú sì ń bẹ, ṣùgbọ́n ògo ti òkè ọ̀run ọ̀tọ̀ àti ògo ti ayé ọ̀tọ̀. Ọ̀tọ̀ lí ògo ti òòrùn, ọ̀tọ̀ lí ti ògo ti òṣùpá, ọ̀tọ̀ sì lí ògo ti ìràwọ̀. Ìràwọ̀ sáà yàtọ̀ ní ìràwọ̀ lí ògo, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì lí àjíǹde òkú. A gbìn ní ìdíbàjẹ́, a sì jí dìde ní àìdíbàjẹ́. A gbìn ní àìníyìn, a sì jí dìde lí ògo. A gbìn ní àìlera, a sì jí dìde lé agbára. A gbìn lé ara ìyára, a sì jí dìde lé ara ẹ̀mí. Bí ara ìyára bá ń bẹ, ǹjẹ́ ara ẹ̀mí náà ń bẹ? Bẹ́ẹ̀ ni a sì kọ́ pé Ádámù ọkùnrin ìṣáájú alààyè ọkàn ni a dá, Ádámù ìkẹyìn ẹ̀mí ìsọnidààyè. Ṣé ti rí yàtọ̀ tó wà ńbẹ̀? Ẹ ké hallelujah o. Ṣùgbọ́n èyí tí í ṣe ẹlẹ́mìí kọ́ tètè ṣáájú bí kò ṣe èyí tí í ṣe ara ìyára.
Lẹ́yìn náà èyí tí í ṣe ti ẹlẹ́mìí. Ara ẹ̀ṣẹ̀ ló ṣáájú fáwa náà ń sìn. Nítorí náà ara mímọ́ náà ni ó ṣe kí ni o, ni ó gbẹ̀yìn fáwọn tó gba Jésù Olúwa là ń sọ o. Fáwọn tó gba Jésù Olúwa. Gbogbo àwọn tí ò wá gba Jésù lólúwa náà tọrọ gbàlà tí ò wetí wọn, tọ́wé tí wọn tí wọ́n kó dànù ní ìsìn, àwọn náà gba ara ìkú nínú iná àjò òkú. Àwọn náà gba ara ìkú tọ́jà yìí pé ibẹ̀ èyí jóná tán. Ẹ má gba àwọn ẹ̀kọ́ kan táwọn kan máa ń kọ́ tí wọ́n máa sọ wípé 1,000 ọdún nìkan kan fi jóná. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Hello, irọ́ ní ṣe kí ni? Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ó túmọ̀ sí wípé bí kàkán bá jóná lẹ́gbẹ̀rún ọdún, tí kàkejì jóná lẹ́gbẹ̀rún ọdún, bọ́ bá pẹ́ títí títí tí ara yóò jó tán. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ara tí ò ní jó tán ni. Ara tí ò ní jó tán ni. Gbogbo àwọn tí wọ́n máa ń kẹ́kọ̀ọ́ kí irun orí kan, iye ọjọ́, irọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ irọ́ gbu ni. Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Ẹsẹ̀ 46, ṣùgbọ́n èyí tí í ṣe ti ẹlẹ́mìí kó tètè ṣáájú bí kò ṣe èyí tí í ṣe ara ìyára. Lẹ́yìn náà ni èyí tí í ṣe ti ẹlẹ́mìí. Ọkùnrin ṣáájú ti inú erùpẹ̀ wá, ẹni erùpẹ̀, ọkùnrin ìkejì Olúwa láti ọ̀run wá ni. Bí ẹni erùpẹ̀ ti rí, irú bẹ́ẹ̀ sì ni àwọn tí í ṣe ti erùpẹ̀. Bí ẹni ti ọ̀run ti rí, bẹ́ẹ̀ sì ni àwọn tí í ṣe ti ọ̀run. Bí àwa tí í ṣe ti irú àwòrán ẹni erùpẹ̀, bẹ́ẹ̀ lé àwa ó sì ti ru àwòrán ẹni ti ọ̀run. Praise the Lord. Àwa jẹ́ olóríire. Òtítọ́ ni pé a ti pín nínú ara ẹni tí erùpẹ̀ tí í ṣe Ádámù ti ṣáájú. Bá a ṣe pín nínú ara tiẹ̀, bẹ́ẹ̀ náà la ó pín nínú ara ti Ádámù ti ìkẹyìn tá à ń pè ní Jésù Kristi, tó jẹ́ ara ti ọ̀run. Ara tọ̀run yẹn là ń sọ níbí wípé ara yẹn ń ṣe kí ni o, ó ń bọ̀ fún wa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Jòhánù kínní orí 3, ẹ já wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ fi yé wa ní ẹsẹ̀ ìkejì rẹ̀. Ó ní olùfẹ́, ọmọ Ọlọ́run làwa ṣe nísinsìnyí, a kò sì tí ì fi hàn wá, a kò sì tí ì fi hàn bí àwa ó ti rí. Àwa mọ̀ pé nígbà tí a bá fi hàn, a ó dàbí rẹ̀, nítorí àwa ó rí i àní bí òun ti rí. Ẹ kí aleluya o. A ó rí bí Jésù ti rí, bí Jésù ṣe rí gangan, àgọ́ ara ti tọ̀run rẹ̀, a ó rí, a fojú rí báyìí. Nígbà tá a bá wo Jésù, táwa náà wá wòra wa, á rí pa àṣẹ kí ni o, àjọra. Ẹ kí aleluya o. Kí nìdí tá ó fi jọra? Bí Ádámù bọ́ bá lè ṣe àdámọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wípé èyí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi, obìnrin la ó mọ̀ pé ọ a ṣe wípé àwọn tí ó jẹ́ aya Kristi náà wọ́n ó dàbí rẹ̀. Ẹ kí aleluya. Fílípì orí 3, ẹ jẹ́ ká padà sí ìwé Fílípì orí 3, a fẹ́ wo ẹsẹ̀ 21 tó sọ pé ẹni tí yóò sọ ara ìrẹ̀lẹ̀ wa di ọ̀tun kí ó lè bá ara ògo rẹ̀ mu, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípasẹ̀ èyí tí òun lè ti fi tẹ orí ohun gbogbo ba fún ara rẹ̀. Ìyẹn ni wípé ara èyí, ara yóò lọ, yóò fún wa ní ara èyí tí ó lè jẹ́, èyí tó lè jẹ́ ara ògo. Nítorí náà bẹ́ẹ̀ ni àwa yóò sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa, gẹ́gẹ́ bá a ṣe rí kà nínú ìwé Tẹsalóníkà kínní yẹn orí 4 ẹsẹ̀ 17. Tó bá a bá ti ní ara tọ̀run, ara ògo yẹn, bẹ́ẹ̀ la ó máa wà lọ́dọ̀ Olúwa títí láé. Olúwa wa Jésù Kristi ṣe ìlérí nínú ìwé Jòhánù orí 14 láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3 tó sọ pé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé li ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ ìpèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ ìpèsè àyè sílẹ̀ fún yín, Èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Ntí Jésù ní lọ́kàn nìyẹn, pé ká lè wà pẹ̀lú òun, ká lè wà pẹ̀lú òun. Ọjọ́ yẹn ń bọ̀ tá ó wà pẹ̀lú Olúwa. Ọjọ́ yẹn ń bọ̀, ọjọ́ náà ó dé. Ó lè dàbí ẹni pó pẹ́ lójú wa. Bí àfẹ́sọ́nà obìnrin bó ṣe máa ń ronú wípé ọjọ́ kan ń bọ̀ tí màá ṣe kí ni o, tí màá wà pẹ̀lú ọkọ mi, bẹ́ẹ̀ náà ni Kìrìsìtẹ́nì ń retí pé ọjọ́ kan ó wà pẹ̀lú Olúwa wa. Ọjọ́ náà yóò dé, ọjọ́ náà yóò dé. Pọ́ọ̀lù ń ṣàlàyé èyí pé nígbà tí Kristi bá kó wa lọ sókè tán, lọ́dọ̀ rẹ̀ la ó máa wà títí láéláé. Báwo ni yóò wá ṣe dùn tó, tí yóò sì jẹ́ ìyàlẹ́nu tó pé a ó wà pẹ̀lú Kristi títí ayé. Ẹ kí hallelujah. Ẹ má gbàgbé, láàrin ìṣẹ́jú kékeré, láàrin àkókò kékeré tí àwọn ọmọ ẹ̀yìn mẹ́ta, Pétérù, Jòhánù àti tani, Jòhánù, Pétérù àti Jésù, tí wọ́n jọ wà lórí òkè. A ní ìṣẹ́jú kékeré tí wọ́n jọ wà pẹ̀lú Jésù lórí òkè, tí wọ́n rí àwòrán ògo tí Jésù mú bọ̀ wá, wọ́n ló dára láti máa wà ń bì. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ọ̀run dára. Kí ni mo sọ? Ọ̀run dára. Bíbélì ròyìn fún wa pé ọ̀run dára. Èmi náà ń sọ fún yín pé ọ̀run dára. Fún ìwọ̀nba ohun tọ́lọ́run fún mi rí nípa ọ̀run, mò ń fi gbogbo ẹnu sọ fún yín pé kò síbi tá a lè fi wí ọ̀run lórí ilẹ̀ ayé yìí. Kò síbi tá a lè fi wí ọ̀run lórí ilẹ̀ ayé yìí. Nítorí náà, yóò jẹ́ ohun adùn. Àwọn tí wọ́n bá Jésù lọ sórí òkè ìpaláradà ni wọ́n ń sọ wípé, Olúwa, ó ti dára tó láti máa gbé yìí. Jẹ́ pàgọ́ síbí yìí. Ẹ wá máa wo ìrònú ènìyàn ló wà lórí tiwọn o. Wọ́n ti gbàgbé àwọn ọmọ ẹ̀yìn yòókù. Wọn ò wí pé k'Olúwa jẹ́ káwọn lọ kó àwọn yòókù wá, ṣùgbọ́n gbogbo irú àwọn ìrònú yẹn ó ti ṣe kíni o, yóò ti lọ. Bó tilẹ̀ jẹ́ wípé bí èrò yẹn ṣe wá, bẹ́ẹ̀ náà lọ fẹ́ rí sí èmi àti yín náà. Àwọn ọmọ rẹ, aya rẹ, ọkọ rẹ, tàbí àwọn ìran tó jẹ́ wípé wọ́n kọ̀ láti gbọ́rọ̀ Ọlọ́run, tá a bá ti kúrò nínú ara yìí, ó gbàgbé wọn o. Hello. Bíbélì jẹ́ kó yé wa wípé ohun àtijọ́ ti ṣe kí ni o, ó ti kọjá lọ. Ẹran ara tó fi ń ronú wípé lágbájá lágbá, ẹni ọba fẹ́ràn ní ìsìn, kìlọ̀ fún kó gba Jésù ni. Tó o bá ti gba Jésù, ìpínyà láíláí á ṣe kí ni á ṣẹlẹ̀, wàá gbàgbé ẹ̀. Mo lo àpẹẹrẹ kan fún wa níjẹ̀jọ́ wípé bá a ṣe gbàgbé ìgbẹ́ tá a yà, tá ìrántí ẹ̀ pàǹ tó ń lọ bẹ́ẹ̀ wò mọ́, bẹ́ẹ̀ lọ́lọ́run á ṣe gbàgbé gbogbo àwọn aláìgbọràn tí ò tó ní wò wọ́n lẹ́yìn mọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Láàrin àkókò kúkúrú tó kù, wọ́n fẹ́ rọra wo nǹkan kan. Àwọn tí yóò nípa nínú ìkólọsókè, a fẹ́ rọra wò ní kúkúrú. Ẹ jẹ́ ká kíyèsí àwọn wo ni wọ́n ò nípa nínú ìkólọsókè gan. Ó ń bọ̀ fún àwọn ìjọ láti ọjọ́ Pentikọ́stì títí di ìran tí yóò kàn ìgbà tí ó dé gangan. Àlàyé ńlá ló wà níbí tá a sì máa ṣe ní sísẹ̀ntẹ̀lé, a máa fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ fún wa. Láti ọjọ́ tí Jésù Olúwa ti gòkè rí ọ̀run, ẹ mọ̀ pé àwọn kan rí sójú báyìí tí wọ́n rí tó sì ń gòkè lọ sọ́run. Táńgẹ́lì fi sọ̀kalẹ̀ padà wá ńgbà Jésù lọ sọ́run tán pé Jésù yìí kan náà tẹ́rí tó ń gòkè lọ yìí, ó ń padà bọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí tó ń lọ sọ́run. Èyí ni pé bẹ́ẹ̀ ṣe lè fojú rí tó ń lọ sọ́run, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ fojú rí ńgbà bá tún padà wá. Hallelujah o. Àwọn tí wọ́n lè rí tí wọ́n gbàgbọ́ nígbà yẹn, jẹ́jẹ́ mọ̀ wípé bí wọ́n ṣe jó lóríire, kèé sóríire táyé nìkan, wọ́n ní oríire àìnípẹ̀kun. Torí pé gbogbo àwọn tó ti sùn, gbogbo àwọn tó ti kú látìgbà yẹn, tí wọ́n kú sínú Olúwa, tí wọ́n gba ẹ̀rí Jésù gbọ́, àwọn yẹn Jésù ń padà bọ̀ wá kó wọn lọ síbi tó ń lọ. Torí wípé ojú tí wọ́n fi ń wò ó lọ níjọ́ yẹn, ó dàbí kí wọ́n máa jọ lọ papọ̀. Ṣùgbọ́n Jésù ò jẹ́ kí wọ́n lọ nígbà náà.
Bí wọ́n bá lọ ni, ta ni ó wàásù fẹ́mi, ta ni ó wàásù fún wọn? Níbo ni wọ́n ti ní ìrètí àti lọ sí ibi ológo yìí táwọn yẹn bá ti lọ nígbà náà? Iṣẹ́ pàtàkì tèmi ẹ fi wà ní ayé náà nìyẹn, láti tún sọ̀rọ̀ Ọlọ́run fáwọn míì náà káà náà ó lè múra. Alákọ̀ọ́kọ́, àwọn tí yóò wà níbi ìkólọsókè yìí gangan, ẹni àkọ́kọ́ ni Olúwa wa fúnra ẹ̀ tí ń bọ̀ wá kó wa. Kìí ṣe pé yóò kàn rán wa sílé, kìí ṣe pé yóò wá láti wá mú awíkọ́ yẹ mọ́ nsó mọ̀ ń bọ̀. Irọ́, à ń jọ ń ṣe kí ni o, à ń jọ ń lọ ni. Ẹ ké hallelujah o. Àwọn kejì ni olórí àwọn áńgẹ́lì tí wọ́n fọn ìpè. Àwọn kẹta, àwọn òkú nínú Kristi, àwọn tí wọ́n kọ́kọ́ jíǹde. Àwọn kẹrin, òun náà ni àwọn onígbàgbọ́ tó kù lẹ́yìn tí wọn ò tí ì kú. Ẹgbẹ́ mẹ́rin, àwọn mẹ́rin. Mo pè ní àwọn mẹ́rin nítorí pé nínú àkọsílẹ̀ mi, mo lò lédè tó lè gbà yé wa. Jésù Olúwa, à ń jọ ń lọ ni. Kìí sọkọ ìyàwó tí ọ̀ràn ìyàwó pé máa ń so lé mọ̀ ń bọ̀ wá. Òun gangan ní mú wa lọ. Ọkọ tí ń bọ̀ wá gbéyàwó, tí ń gbéyàwó lọ sílé ni. Kìí ṣe wípé tá a délé tí wọ́n máa béèrè pé ń bo lẹ́yìn ti wá. Olórí ogun wa ń ṣe kí ni o, ó ń bá wa lọ. Ẹ kí hallelujah. Kí nìdí pàtàkì ìkólọsókè gan? Kí nìdí pàtàkì ìkólọsókè gan? Bí ó tilẹ̀ jẹ́ pé kò sí ohun tí máa ń ṣẹlẹ̀ tàbí àkọsílẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan tí kò nídìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ìkólọsókè náà yìí, bẹ́ẹ̀ náà ló náà ní ìdí pàtàkì. Ìdí àkọ́kọ́ tó wà fún ìkólọsókè ó ní pé kí Olúwa lè mú ìlérí rẹ̀ fún ìjọ kó lè mú ṣẹ. Èyí ni láti mú ìjọ kúrò nínú ayé yìí. Ọ̀kan nínú ìdí tí Jésù fi ń padà bọ̀ wá, alákọ̀ọ́kọ́ ni wípé kó lè mú ìlérí ẹ̀ ṣẹ. Ìlérí tó ṣe fún wọn ni wípé èmi ò lọ, màá tún padà wá, ń wàá mú yín lọ sọ́dọ̀ ara mi. Ìdí àkọ́kọ́ nìyẹn, ìlérí àkọ́kọ́ nìyẹn. Ó ń bọ̀ wá láti wá mú ìlérí yẹn ṣẹ torí pé a mọ Jésù sí olóòótọ́, ẹni tí ó sọ̀rọ̀ tí ó sì dúró ti ọ̀rọ̀ rẹ̀. Praise God. Tẹsalóníkà kìíní orí 4 ẹsẹ̀ 17 tó jẹ́ bí kíkà wà yẹn, ó jẹ́rìí sí i. Jòhánù orí 14 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3, ó jẹ́rìí sí i. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kàwé Éfésù. Mo ti ka Tẹsalóníkà kìíní yẹn, mo ti kà tẹ́lẹ̀, orí 4 ẹsẹ̀ 17 àti kà bẹ́ẹ̀ ni mo sì ti ka Jòhánù orí 14 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Ẹ já wo Éfésù orí 5 ẹsẹ̀ 33, ẹsẹ̀ 33. Ó ní kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó lé ògo, lé àìní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan báwọn ní, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìlábùkù. Praise God. Ìyẹn ni wípé ó ń bọ̀ wá. Ìdí kejì, ẹ má gbàgbé o, ìdí alákọ̀ọ́kọ́ ni wípé kó lè wá mú ìlérí ẹ̀ ṣẹ. Ìdí ẹlẹ́ẹ̀kejì ó ní láti mú ipa kejì nínú àjíǹde àkọ́kọ́ wá. Kó lè mú ipa kejì nínú àjíǹde àkọ́kọ́. Ipa alákọ̀ọ́kọ́ ti ṣẹlẹ̀. Ipa alákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀ tá a bá wo ìwé Matthew. Nítorí àkókò, màá kàn sọ lẹ́nu ni. Ìwé Matthew orí 27, tá a bá wo Matthew orí 27 yẹn, tá a wo ẹsẹ̀ 51, ẹsẹ̀ 51, àkíyèsí ohun tí ó ṣẹlẹ̀ ń bẹ̀. Ó ní tá a bá wò láti ẹsẹ̀ 50, ẹ má bínú. Ó ní Jésù sì tún kígbe lé ohùn rara, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Sì wò, aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀, ilẹ̀ sì mìtìtì, àwọn àpáta sì ń sán, àwọn isà òkú sì ṣí sílẹ̀, ọ̀pọ̀ òkú àwọn ènìyàn mímọ́ tí ó ti sùn sì jíǹde. Ẹ ké hallelujah o. Níbí ni àjíǹde àkọ́kọ́ ti kọ́kọ́ ṣẹlẹ̀. Nínú ipa àkọ́kọ́ àjíǹde, ibí ló ti kọ́kọ́ ṣẹlẹ̀. So àwọn ẹni mímọ́ tí wọ́n ti wà ṣáájú, wọ́n jíǹde níbí. Ipa kejì nínú àjíǹde àkọ́kọ́ ó ní bíbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì.
Tá à ń sọ lẹ́ẹ̀kejì tá à ń sọ yìí, ó ní ó ṣẹlẹ̀. Tá a bá wò ó, àwọn kan wà tí wọ́n ní àwọn ìrètí. Tá a bá wòwe Hébérù orí 11, ọjọ́ ti lọ, mo fẹ́ ká tètè dúró, mi fẹ́ ká gbà wá ní àkókò lénìí. Ní ẹsẹ̀ 35, Hébérù orí 11, ó ní àwọn obìnrin rí òkú wọn gbà nípa àjínde, a sì dá àwọn ẹlòmíì. Now, àjínde tá à ń sọ, níbi tí wọ́n ti rí òkú wọn gbà láti rí yìí. So wọ́n rí, wọ́n padà lọ sí Jerusalem. Tá a bá kà lọ sísàlẹ̀, àwọn òkú tí wọ́n kú nígbà tí Jésù Olúwa, àwọn òkú tí wọ́n ti kú ṣáájú kí Jésù tó dé. Ìgbà tí Jésù kú lórí igi àgbélébú, àwọn òkú yìí, Jésù lọ jí wọn dìde. Àjíǹde àkọ́kọ́ ti ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ipa kínní nínú àjíǹde àkọ́kọ́ ó ti ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. So àwọn obìnrin wọ́n rí òkú wọn gbà ń bì. Ìdí ẹlẹ́ẹ̀kẹta tí ìkólọsókè ó fi ṣẹlẹ̀, ó ní kí àwọn àyànfẹ́ lè gba èrè iṣẹ́ wọn tí wọ́n ti ṣe fún Ọlọ́run wọn nígbà tí wọ́n wà nínú ara. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ, ó ní nítorí gbogbo wa kò lè ṣàì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù kí ó lè gba èrè ohun wọn nì tí ó ti ṣe nínú ara gẹ́gẹ́ bí ó ti ṣe, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 10, òun ló sọ ìyẹn. Ìdájọ́ tí à ń sọ níhìn kì í ṣe ti ẹ̀ṣẹ̀ mọ́, bí kò ṣe ti gbígba èrè, nítorí gbogbo àtúnbí Kìrìsìtẹ́nì tí wọ́n ti fi ayé wọn sin Olúwa ni yóò gba èrè. A ó tún máa ṣàlàyé eléyìí sí i nínú ẹ̀kọ́ tó kàn. A tún máa tẹ̀síwájú láti ṣàlàyé eléyìí sí i nínú ẹ̀kọ́ tó kàn. Ṣùgbọ́n bá a ṣe ń lọ sí ìparí ẹ̀kọ́ yìí níbí, ó ṣeé ṣe kí n fi, ok, ẹ já wò dí kẹrin náà, ẹ já fìdí kẹrin sí i kó tó di pé a lọ wò ó. Ok, ìdí kẹrin ni pé kí a lè pa àwọn àyànfẹ́ mọ́ kúrò nínú ìpọ́njú ńlá tí ń bọ̀ wá. Torí àkọsílẹ̀, àwa tá a bá ń ṣàkọsílẹ̀, ẹsẹ̀ 20 ìwé Àìsáyà orí 26, Àìsáyà 26 ẹsẹ̀ 20, ó ṣàlàyé nípa ìyẹn. Ìpọ́njú ń bọ̀ wá fún ayé yìí. Ayé ṣẹ̀ṣẹ̀ ń sọ pé ìṣòro ń bẹ nínú ayé ni, ìṣòro ètí ìdè. Tí Jésù bá dé tó kó àwọn àyànfẹ́ lọ kúrò nínú ayé, ayé ó mọ̀ wípé àwọn wọ wàhálà. So ṣùgbọ́n Ọlọ́run kò lè mọ́ kó àwọn tiẹ̀ kúrò nínú ayé. Ojú àwọn ọmọ lẹ́yìn Kristi tí í ṣe ìyàwó Kristi, ojú wọn ò gbọdọ̀ rí rẹ́dẹ̀rẹ́dẹ́ ayé. Jésù ń bọ̀ á kó wa kúrò nínú ayé, kí rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ń bọ̀ wá bá yọ ọmọ bá àṣojú tiwa. Ẹ ká hallelujah o. Ìdí ẹlẹ́ẹ̀kẹrin àbẹ̀lẹ́ẹ̀karùn-ún nìyẹn. So bí ó ṣe mú Énọ́ọ̀kù lọ kúrò ṣáájú ìkún omi, bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ń bọ̀ wá nípasẹ̀ Jésù Kristi láti mú wa kúrò nínú ayé yìí. So ṣáájú kí ìpọ́njú ńlá ó tó dé, Jésù ń bọ̀ wá láti kó wa kúrò nínú ayé, nítorí òun kì í ṣe Ọlọ́run tí yóò pa olódodo run pẹ̀lú àwọn aláìṣòdodo, àti pé ó ní ó ti yan àwọn àyànfẹ́ rẹ̀ fún ìyè àti ìgbàlà. Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 9. Pẹ̀lúpẹ̀lú ìpọ́njú tí yóò sì mú kí àwọn tí wọn ò gbàgbọ́ kán gbà pé àwọn ti ṣe àṣìyàn. Àwọn tí wọ́n ti kàn mú ẹ̀sìn wọn wípé ń ṣe bí kásá ti sin ẹ̀sìn ní gbogbo ẹ̀sìn náà lọ́dọ̀dọ̀ Ọlọ́run. So gbogbo èèyàn tí ó gbà Jésù, wọ́n ń bọ̀ wá mọ̀ wípé àwọn ti ṣe àṣìyàn aládarí. Wọ́n mọ̀ wípé yes, àwọn ti ṣàṣìṣe, àwọn ti ṣìyàn. Pétérù kejì orí 2 ẹsẹ̀ 9. Nítorí náà Ọlọ́run mọ bá a ṣe yọ olódodo kúrò nínú ibi. Jeremiah orí 17 ẹsẹ̀ 17. Pétérù tí mo ti sọ yẹn, Pétérù kejì orí 2 ẹsẹ̀ 9 ló sọ pé Ọlọ́run mọ bá a ṣe yọ àwọn olódodo kúrò nínú wàhálà. Ìdí karùn-ún tí màá fi dẹ́nu dúró láàárọ̀ yìí, ìdí karùn-ún tí ìgbàsókè ó fi ṣẹlẹ̀ òun náà ni pé kí a lè fi ẹni ẹ̀ṣẹ̀ nì hàn. Tá là ń pè ní ẹni ẹ̀ṣẹ̀ nì, á kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, ìfẹ́ tó sọ̀rọ̀ nípa tiẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀kọ́ rẹ̀ wà níwájú, ẹ gbọ́ dáadáa. Ẹni ẹ̀ṣẹ̀ nì. Ayé tí ń retí Jésù, ṣùgbọ́n ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ tí ń fi ẹsẹ̀ ẹ̀yìn délé, wọ́n ti ń mú ìgbàgbọ́ wọn kúrò nínú Jésù. Lẹ́yìn Jésù kò tó sẹ́nìkan. Ẹ má gbàgbé orin yẹn, lẹ́yìn Jésù kò sẹ́nìkan o, lẹ́yìn Jésù èṣù lọ́kàn. Ẹni ó bá ti yọ Jésù kúrò nínú ọ̀rọ̀ rẹ̀, ta ló kù tí ń ṣàkóso ayé ẹ̀? Èṣù ni o. Kúkúrú ọ̀rọ̀ nìyẹn. Ẹ má bí wípé àwọn tí wọ́n ń ṣẹ̀sìn báyìí kọ́, gbogbo ẹ̀sìn yòówù lórí ilẹ̀ ayé yìí tí ò ní Jésù, èṣù ló wà lẹ́yìn ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn o. Ayé tí ń retí ẹni tí ó lè ṣàkóso wọn àti iṣẹ́ ìkáwọ́ iṣẹ́ okòòwò wọn. Ẹnìkan ṣoṣo tí yóò sì lè ṣe òun náà ni Jésù. Ṣùgbọ́n ayé ti kọ̀ Jésù yẹn. Ǹgbà tí ayé ti wá kọ̀ Jésù, ẹlòmíì ń bọ̀ tí ò lè ṣe, ṣùgbọ́n yóò pọ̀ òun lòun ó ṣe. Eléyìí ó jẹ́ asòdì sí Kristi. Jésù ní mo wá ní orúkọ ara mi, ẹ̀yin kò gbà mí, ẹlòmíràn ń bọ̀, ẹni tẹ́yìn ó gbà. Jòhánù orí 5 ẹsẹ̀ 43 ló sọ yẹn. Bẹ́ẹ̀ ni ẹni náà yóò farahàn, tí yóò sì ti ipa bẹ́ẹ̀ ti ayé sínú ìdàrúdàpọ̀, tí yóò sì fi bẹ́ẹ̀ mú kí ìbínú Ọlọ́run wá sórí ayé. Kí ẹni náà lè farahàn, a ó kó àwọn àyànfẹ́ lọ kúrò nínú ayé yìí. Nítorí náà, èmi àti ẹ, ojú wa ò ní rí rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ń bọ̀ wá báyè. Ṣùgbọ́n tó àmì rẹ bá fẹ́ ṣiṣẹ́, o ní láti di Jésù mú, o ní láti gbá Jésù mú, kọ́rọ̀ Ọlọ́run yẹn kó ṣe iyebíye nínú ọkàn rẹ kó tó gbàdúà. Tẹsalóníkà kejì orí 2 ẹsẹ̀ 7, ibẹ̀ ni a ti lọ sínú àdúà ní àárọ̀ yìí. Tẹsalóníkà kejì orí 2 ẹsẹ̀ 7, ó ní nítorí pé ohun ìjìnlẹ̀ ẹ̀ṣẹ̀ tí ń ṣiṣẹ́ náà, kìkì pé ẹnìkan wà tí ń ṣe ìdènà nísinsìnyí títí a ó fi mú ti ọ̀nà kúrò. Ta náà lẹni tí ń ṣèdènà? Àwọn ìjọ Ọlọ́run ni èèyàn Ọlọ́run. Ọlọ́run ò ní fi wàhálà àti rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ń bọ̀ wá sáyé, kò ní mú kó bá àwọn èèyàn tiẹ̀ ń bì. So àwa là ń dí èṣù lọ́wọ́ tá àti ìjọ ráyè ṣiṣẹ́ rẹ̀. Tá a bá wá ti wá lọ tán, ayé ọmọ wípé ẹran tó yí ní jẹ́ náà mọ̀. Ẹ jẹ́ á gbàdúrà. Jésù ń bọ̀. Àwọn ẹ̀kọ́ yìí à ń fi ń yé wa ká lè mú ọkàn wa kúrò lórí pé a kàn ń gbàdúrà lásán, ká rí wípé ayé tá a wà yìí, àwa kọ́ la ní, a kàn gbébẹ̀ fúngbà kan ni. Bó o láṣẹ jèrè, bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, mò ń retí ìpadàbọ̀ wá rẹ̀. Gbogbo ìṣe ìwà tí ò fi mí hàn gẹ́gẹ́ bí ẹni tí ń retí ìpadàbọ̀ rẹ, Ọlọ́run dáríjì mí. Mo tọ́nà mi ṣe níwájú rẹ láàárọ̀ yìí.